Ìkòyí on the mix, Oníkòyí on the mix.
Ìjà òmìnira Yorùbá, ìjà òmìnira Yorùbá náà lórin ewì tí mo tún gbé dé. Olúwa ló rán mi, ẹ̀tọ́ ni kí n jíṣẹ́. Elétí tí mo bá la gbogbo orin sí létí kó gbọ́ kó fi sọ́wọ́ ni. Ọ̀rọ̀ ló ní bá tẹ́ ẹ bá rí kòkò tó béwúrẹ́, iná Olúwa ọba kì í jó rẹ̀yìn. Ìjà òmìnira Yorùbá tó dá lórí ìgbìyànjú Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ, òun lèmi Ọlálékan Oníkòyí tó fẹ́ sọ gbogbo akitiyan rẹ̀ níjọ́sí lórí kílẹ̀ Yorùbá dá dúró. Òun gan ni mo fẹ́ ṣàlàyé fún kó wá káràlẹ́ ó gbọ́ kí wọ́n sọ fáwọn èrò oko kólúwa lọ́rùn ọmọ Adéyẹmọ. Gbogbo èèyàn yòówù tó bá ṣe hẹ̀ tó bá fẹ́ dí ọmọ Adéyẹmọ lọ́nà ní ọ̀kàbùkù. Ìgbà tọ́mọ Adéyẹmọ kọ́kọ́ jáde fúnjà òmìnira Yorùbá níjọ́sí, ọ̀pọ̀ èèyàn ló ń pé ta ló rán Sunday Igboho ṣàníṣẹ́. Bó ṣe jíṣẹ́ fọ́mọ aládé tó, atúnrá àwọn ọmọ Yorùbá kan tí wọ́n ń gbójú ibi sọ́mọ Adéyẹmọ. Àmọ́ ń tẹ̀yìn ọmọ rẹ̀ tá a bá fún yín lálàyé kò léèwọ̀. Wọ́n ń torí àjàjà àjà níta níjà lẹ́yìn kùlé òun ta ló rán níṣẹ́. Òròmọdé ẹ̀bà tíráàkì tán lọ́ọ́ jẹ̀. Bọ́ bá ṣe pọ́mọ̀ pé ń gbóhùn lọ́wọ́ ọkú ni. Ìgbòho ọ̀sán òkú gbowó lọ́wọ́ ẹ̀yìn ọmọ Yorùbá, ṣùgbọ́n fẹ́ ká yọ̀dẹ gbogbo ọmọ Yorùbá lọ́rùn. Àtìgbà Nàìjíríà ti gbòmìnira lọ́dún 1960, kí ló jèrè jẹ́ àwọn ọmọ Yorùbá? Ẹ ṣàlàyé ká gbọ́. Agbòmìnira tán, Fúlàní gbalé wọn gbọ̀nà, wọ́n sì gba gbogbo oko lọ́wọ́ wa. Ìran Yorùbá ní ṣiṣẹ́ nínú ìjọba òṣèlú, ìran Fúlàní ní kéré tó pọ̀ jù. Àwọn baba ńlá baba wa lọ́lọ́jà fòmìnira Nàìjíríà látọ̀dọ̀ àwọn òyìnbó níjọ́sí. Òmìnira dé tán, Fúlàní wá ń gba wájú, wọ́n ń gbẹ̀yìn, gbogbo ọmọ aládé wa mọ́wọ́ lẹ́rán bí olúndu. Àwọn ìyànjẹ òbíǹde tí ń ṣẹlẹ̀ látẹ̀yìnwá ńlọmọ Adéyẹmọ ń kọ̀ tẹ́ ẹ̀ bá mọ̀. Ṣebí ẹlẹ́ni ajá rẹ̀ bá pẹran lóko ọdẹ, ẹ̀yìn ìgbà tí wọ́n bá pín ojúlówó ẹran tán, alájà ọ̀hún ni ó sì tún padà gbórí. Wọ́n yan ọmọ aládé tó lajá jẹ, Nnamdi Azikiwe ni wọ́n kọ́ dé ládé ọba. Ó jẹ́ ààrẹ òṣèlú lọ́jọ́ 1 oṣù kẹwàá ọdún 1963. Ó gbéjọba lẹ̀ lọ́jọ́ 16 oṣù kínní ọdún 1966. Ṣé gbogbo yín fi yè sọ̀rọ̀? Ọjọ́ ti pẹ́ tí wọ́n ti yan Yorùbá jẹ́ bọ̀ lórílẹ̀‐èdè yìí, ọ̀rọ̀ àwáwí kọ́ o. Nnamdi Azikiwe parí ìjọba tiẹ̀ tán, wọ́n wá gbé fún General Johnson Aguiyi-Ironsi ọmọ Iná. Ó ṣèjọba fóṣù 6 péré. Ó gorí àga òṣèlú lọ́jọ́ 16 oṣù kínní ọdún 1966. Ṣẹlẹ̀ tí ń gbọ́, wọ́n dìtẹ̀ gbàjọba lọ́wọ́ rẹ̀ lọ́jọ́ 29 oṣù keje ọdún 1966 ọ̀hún làwọn ọmọ Haúsá bá tún dájọba padà sọ́dọ̀ ara wọn. Wọ́n dìtẹ̀ gbàjọba àrí òṣèlú nígbà náà ní wọ́n bá gbé fún General Yakubu Gowon. General Yakubu Gowon yìí o, ó ń gbàjọba lọ́jọ́ 1 oṣù kẹjọ ọdún 1966 ọ̀hún. Ó ṣèjọba ọdún 8 rẹ̀ pé ó tún lé. Ó gbéjọba lẹ̀ lọ́jọ́ 29 oṣù keje ọdún 1995. Ṣé ẹ ti wá rí pọ́nmọ Haúsá fẹ́ràn ara wọn bí ojú ni? Ọjọ́ ti pẹ́, ọ̀nà sì ti jìn réré tí wọ́n ti ń fa owó aago ọmọ Yorùbá sẹ́yìn. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko, ṣẹ́ńfẹ̀tì gbéyàwó ọ̀rọ̀ ẹ sì ń fọkàn bá mi lọ. Yakubu Gowon parí ìjọba rẹ̀, ọwọ́ General Muritala Muhammed ló tún bọ́ sí. Ayé wa dayé Haúsá àti Fúlàní lórílẹ̀‐èdè wa. Ọmọ aládé wa ń ṣerú wọn, ọmọ aládé wa ń gbáyé bí aláìlẹ́nìkan, ọmọ aláṣọ wa wá ń wà kísà. General Murtala Muhammed yìí o, ó gbàjọba lọ́jọ́ 29 oṣù keje ọdún 1975. Ó gbéjọba lẹ̀ lọ́jọ́ 13 oṣù kejì ọdún 1976. Olórí ogun darí wa fọ́dún kan ṣoṣo gbáko kó tó lọ. Ìgbà yẹn níjọba wá kan ọmọ Yorùbá, General Olúṣẹ́gun Ọbásanjọ́ alárẹ̀mú bàbá Ìyábọ̀. Lọ́jọ́ 13 oṣù kejì ọdún 1976 ńlọ Ọbásanjọ́ ṣèjọba àkọ́kọ́. Ó parí ìjọba ọ̀hún lọ́jọ́ 1 oṣù kẹwàá ọdún 1979 ní Shehu Shagari bá tún dé. Ayé wa polúkúrú musu, ojú ọjọ́ tó kanlẹ̀ ní dẹ̀rúdẹ̀rú, ọmọ Haúsá tún gorí ọba. Ó dàrí òṣèlú lọ́jọ́ 1 oṣù kẹwàá ọdún 1979.
Ọjọ́ 29 oṣù kejìlá ọdún 1983 ní Ṣàgàrí fipò lẹ̀. Ìgbà tí Shehu Ṣàgàrí lọ, General Muhammadu Buhari bá dé, ìyẹn láyé ológun. Ó darí wa fọ́dún 2 nígbà ń lọ́ba tún di woro sí woro. Ọjọ́ 31 oṣù kejìlá ọdún 1983 ló di ààrẹ orílẹ̀-èdè yìí. Ọjọ́ 27 oṣù kẹjọ ọdún 1985 ló kúrò níbẹ̀. Ẹ wo iye èèyàn tó ti ń jẹ́ ààrẹ òṣèlú bọ̀ látẹ̀yìn, ẹ wo iye ẹni tí mo ti ń dárúkọ. Ẹ̀ẹ̀kan ṣoṣo lọmọ Yíbò dáàrẹ òṣèlú, ẹ̀ẹ̀kan lọmọ Yorùbá dádé. Haúsá àti Fúlàní ni wọ́n ń ṣèjọba lé wa lórí gẹ́gẹ́ bí olórí oko. Gbogbo ẹni tí wọ́n ń sọ̀rọ̀ àlùfànṣà sí Sunday Igboho ṣàṣẹ tí wọ́n ń rí wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀. Gẹ́gẹ́ bí mo ti ń bá lọ, kẹsẹ́ tí Muhammadu Buhari lọ ló tún wá kan Ibrahim Babangida. Ọjọ́ 27 oṣù kẹjọ ọdún 1985 ló dìtẹ̀ gbàjọba gẹ́gẹ́ bí olórí oko. Ọjọ́ 26 oṣù kẹjọ ọdún 1993 ló tó fipò lẹ̀. Ọdún 8 Babangida parí o. Ọmọ Yorùbá ló wọlé ààrẹ òṣèlú, ìyẹn MKO Moshood tí jábíọ́lá. Babangida bá yarí, ó lóun ò lè gbéjọba kalẹ̀ fúnra Yorùbá. Lọ́ba tún dájọba padà sọ́wọ́ Ernest Shonekan ẹ̀ ráyé bí. Ọjọ́ 26 oṣù kẹjọ ọdún 1993 ìní Ṣónẹ́kàn gbà á. Ìgbà tó di ọjọ́ 17 oṣù kọkànlá ọdún 1993 ní Sani Abacha náà bá tún dìtẹ̀ gbàjọba ṣe é rójú ayé lóde. Oṣù 3 ní Ṣónẹ́kàn lò lórí àga òṣèlú kó tó kúrò lórí àlééfà. Ọjọ́ 17 oṣù kọkànlá ọdún 1993 ní Sani Abacha dé o. Ó dé togun-togun, ó dé tìjàtìjà, ó dé tìkanra tìkanra sórí ọba ni. Ó dójúlé gbogbo ọmọ Yorùbá pátápátá, ó tún gbé Abíọ́lá jù sẹ́wọ̀n. Ẹni àti ròpọ̀ máa jólùgbàlà fúnra ọmọ Yorùbá pátápátá, òun ni MKO Moshood tí jábíọ́lá. Bí eré bí eré, wọ́n gbé MKO Moshood, wọ́n sì gbé lọ. Àlọ́ la rí, òkú Abíọ́lá ni wọ́n fi ránṣẹ́ sí wa. Wọ́n dá MKO Moshood lóró, wọ́n kó gbogbo ọmọ Yorùbá náà sínú ọ̀fọ̀. Sani Abacha ọ̀hún ó tún fẹ́ pa Ọbásanjọ́, Olódùmarè ní òfun ṣe. Lọ́pẹ́lọpẹ́ Olódùmarè tí í jẹ́ mímọ́, kìbá ti dá alárẹ̀mú náà lóró. Ó ti dájọ́ kú Ọbásanjọ́, lọ́rọ̀ bá yíwọ́. Ẹni adájọ́ kú fún bẹ láyé, ẹni tó wá dájọ́ kú fúnni náà ní kú tó mú lọ. Ọjọ́ 8 oṣù kẹfà ọdún 1998 ní Sani Abacha dágbére fáyé, ó tún di yàrá òkè. Sani kú tán, wọ́n tún sáré lọ mú General Salamu Abubakar gorí oyè, ìyẹn lọ́jọ́ 8 oṣù kẹfà ọdún 1998. Ó kúrò lọ́jọ́ 19 oṣù karùn-ún ọdún 1999 ló tún wá yíkan alárẹ̀mú Ọbásanjọ́ ẹ̀bọ̀rọ̀ òwú tí jẹ́ Olúṣẹ́gun. Wọn ò sì déédéé mú Olúṣẹ́gun Ọbásanjọ́ náà nígbà ń ó ní tó wà ń bẹ̀. Àwọn ọmọ Haúsá mú Ọbásanjọ́ kí wọ́n lè fi tùràn Yorùbá lójú lórí Abíọ́lá tí wọ́n pa. Wọ́n fẹ́ ká gbàgbé ọ̀rọ̀ àná torí ẹ̀ mọ̀ páwọn ọmọ Yorùbá ń bínú. Ńlọ́jẹ́ wọ́n yan Ọbásanjọ́ nígbà ń gẹ́gẹ́ bí olórí oko. Ọdún 8 làrẹ̀mú Ọbásanjọ́ náà lò níjọba. Láti ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2007 làrẹ̀mú fipò lẹ̀. Ó yí bíríbírí, ó yí kan Yar'Adua níjọ́sí o. Ìyẹn lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2007. Bó ṣe ẹ̀jẹ̀ páìsàn òjì ọpẹ́ títí tí Yar'Adua kú lọ́jọ́ 5 oṣù karùn-ún ọdún 2010 ń ló fi kan Ebele Jonathan nígbà ọmọ iná. Òun gorí àga òṣèlú lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2010. Ó kúrò lọ́dún 2015 oṣù karùn-ún ọjọ́ 29. Ìgbà tó lọ tán ló tún wá padà kan Muhammadu Buhari o. Òun tún ti ń lọ́dún 8 rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní wọ́n tún ti ń pé bíríkóló pé Fúlàní ni wọ́n ó dìbò fún, wọ́n kàn gbowó lọ́wọ́ Tinubu ni. Èrè tí Yorùbá wá jẹ̀dà nínú ìjọba òṣèlú, ẹ fún wa lálàyé ọ̀rọ̀. Ẹ wá ní Sunday Igboho ṣà àtàwọn ọmọ Yorùbá ń bínú. Olójú àmọ́ lajú kí tàlùbọ̀ kò wọ́, ẹ ṣàlàyé ká gbọ́. Bá a bá sì wí wọn aláwọn làwọn pọ̀ jù lọ káyé sakọ. Bẹ́ẹ̀ wọn ò sì pọ̀ torí pé tajátajá wọn làwọn máa ń dìbò. Gbogbo oyún inú àtàṣẹ́ rí ni wọ́n máa ń ṣe káàdì ìdìbò fún lọ́dọ̀ tiwọn. Yorùbá ní máa ń sọ pé bọ́mọ ọ̀bá pógún ọdún kò gbọdọ̀ dìbò rárá. Ìdínú tí wọ́n fi ń fọwọ́ bí irun bí gbá mú wọn. Yorùbá náà pọ̀, ẹ mọ̀ wulẹ̀ halẹ̀ mọ́, àwa gangan ti tó gba orílẹ̀-èdè lọ́tọ̀.
Ìlọsíwájú ọmọ Yorùbá làwa ń fẹ́ o. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn, sẹ́ranko ṣènìyàn tí bá wá ń sọ pé ṣubú ọmọ Yorùbá lòun fẹ́, tílé toko rẹ̀ ní ó dàrú pátápátá, tẹ̀bí tarátayá tọmọ rẹ̀ ní ó forí jágbó lọ. Àmẹ́ni tó bá sọ pé lọ síwájú ọmọ Yorùbá lòun fẹ́, títí láyé rẹ̀ ó dùn. Ọlálékan Ẹ̀sọ́ ni mí, kò yí ogun ọmọ agbọ̀n yùn. Èmi nìjì líle tí ká sọ lórí ìkọ́. Omi ata ni mí tí dúró tìkanra tìkanra. Epo gbígbá ni mí tó gbóná jagbada lọ. Èmi gangan lọ́ba pèdè ní gbogbo lẹ̀kílẹ̀. Mo ké máralé, aráalé ń sá kíjokíjo. Mo wọ̀ dẹ̀dẹ̀ ọ̀rọ̀, gbogbo kéèyàn ti sá jìnnìjìnnì. Mo déwájú ọba, mo fòwú aláǹtakùn gbódóró. Mo lọ́sọ mọ́dí, mo tún gbàbọ́n lọ́wọ́ ojo. Mo ṣáájú onílé wọlé tán, mo tún tilẹ̀kùn lẹ́yìn. Èmi ni kò yí ẹ̀sọ́ arógun má fi tìbọn ṣe yan bí ńlọ́lú ọlọ́ta ẹ̀gbin ọmọ alérí ikú kangun òtò ń poro wọ́dún ọlọ́tẹ̀.